Ẹgbẹ́ yìí ò lè dáwòrò. Àtàlákọ̀rí àtàlákọ̀rá, àtàlákọ̀rí àtàlákọ̀rá o, orí wọn ò lè gbà.
A national leader of the All Progressives Congress, Asiwaju Bola Ahmed Tinubu, has insisted that candidates for the next elections in Lagos State will be nominated through direct primaries to deepen democracy. The Lagos State chapter of the All Progressives Congress, APC, on Tuesday resolved to elect candidates who will fly the flag of the party at next year's general election through direct primaries, which will involve all members of the party. Tinubu disclosed this while addressing members of the party at a stakeholders meeting held at the party's secretariat on Acme Road, Ogba, Lagos. He advised existing members to allow new members to register to increase the numbers of members in the party. His announcement that the new register with new members would be used for direct primaries was welcomed with applause. Tinubu also commended the effort of the party in the recent elections in Bauchi, Ekiti, and Katsina. To this end, the party, he said, would immediately commence the process of the registering new members, while the old members who have registered before now as well as the new members will all be issued membership cards, which would qualify them to participate in the primaries at all levels. Tinubu also dismissed the insinuation that the party is divided in the state, saying there is nothing of such and that the party is intact. He advised all members to shun violence and intra-party crisis.
Àwọn ọmọ yín náà ń kọ́, àwọn ọkọ wa ń kọ́?
Àwọn àlè.
Ẹ mú wọn wá ní ojú òní tì yín o, Ọlọ́run dúró tì yín, ìbànújẹ́ ò ní bá yín, inú yín á máa dùn sí ni. Gbogbo nǹkan tí ẹ̀ ń gbà lọ́kàn, Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó gbàdúrà yín, Ọlọ́run á gbà á. Ẹ a kí chairman wa, Túndé Balógun, àwọn àti àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ tí wọ́n ń bá wa mú ilé dání, gbogbo àwọn àgbààgbà òṣèlú wa níbí náà, a dúpẹ́ lọ́wọ́ wọn tó wá ń bá wa múlé dání. Now, let me first of all tell you, ẹgbẹ́ yín, ẹgbẹ́ APC, gbogbo gìràgìràgìrà tẹ́ ń gbọ́, wọ́n defect, wọ́n defect, aṣẹ́wó ni wọ́n, ayẹlẹ ni wọ́n, ọ̀lẹ ni wọ́n, wọ́n lè bí mi gbá, wọ́n ní nǹkan kan, wọ́n lè túrùn kan lára wa. Ẹ jẹ́ Rìkíṣí Rìkíṣí ló pa wọ́n pọ̀. Àgbà wọn ní ọgbà wọn lẹ́kìtì ní Ọ̀ṣun ti ń bọ̀, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ àbámọ̀ Ọ̀ṣun àbí àlejò Ọ̀ṣun tó bá wà bí ẹ kọrí síbẹ̀ kẹ́ lọ ràn wọ́n lọ́wọ́, kẹ́ tún win yẹn náà. Àbá win, àbá ní win, kí ló máa win? Broom revolution. Ẹ má dáhùn. Broom, broom, broom. Ẹ má dáhùn lò. Ẹ aláwọ̀ event àwa lọ lé wọn. The number one agenda is that we are going to register additional members. New members. We must open our register throughout the state. And Membership card of APC for primaries. All of you tó ti ní slip, ẹ̀yin máa gba káàdì mi. Ẹ ní lọ sí registration center láti gbà ẹ́ sìn. A máa nọ́ọ̀sì ìjọba máa kó wá, kò dẹ̀ sóńtọ̀. Bó sọ slip ẹ̀ nù, orúkọ ẹ̀ wà nù register. A lè réyàn tó ti fọ́ mọ́ sọ, a lè réyàn tó ẹ̀yìn double window.
Oní double window. Okay.
Ẹ̀rí Lekki Expressway nìyẹn láti ẹnu láti ẹ̀. Àní kò ṣe eyín ẹ̀ káàdì kan Lekki Expressway láti òṣùpá àbájọ owó tuntun. Inú mi dùn sí ẹ bó tiẹ̀ ó mú nǹkan ọjà ní gírígírí. Ààrẹ yín mi fún ẹ má wọrí.
Okon, Okon.
Ìyẹn mi pọ̀. Now PVC ìyẹn ní kẹ́ ẹ lọ máa gbà bẹ́ẹ̀ máa sùn bẹ́ẹ̀ na registration yín as member. Tó o bá jẹ́ member, o ò lè contest inú ẹgbẹ́ yìí. Tó o bá jẹ́ member, o ò lè dìbò, o ò lè dúró fún ẹgbẹ́ yìí. Tó o bá dẹ̀ ní PVC, o ò tiẹ̀ lè contest. A bá àwọn àgbẹ̀ ẹgbẹ́ sọ̀rọ̀, àwọn fọ́ọ̀mù láti fi orúkọ àwọn new members sílẹ̀, wọ́n lè kó pamọ́. Iye fọ́ọ̀mù tí a bá print kí ẹgbẹ́ gba àwọn clerk. À ń ṣẹgbẹ́ òtòṣì alówólébò. Àwọn àwọn sọ yìí. God bless you. Ẹ̀yin tẹ́ ẹ ti ní káàdì tí slip yín wà lọ́wọ́ yín, ẹ má ṣe wàhálà. Àwọn tó hàn ní slip tó hàn tí ìṣẹ́gbẹ́ rí, tó bá mọ̀ pé o ti ṣe léyìí, bó o tiẹ̀ sọ káàdì yẹn nù, sì dúró ná. Má lọ bá wọn bẹ̀, wọn ní kó káàdì wá sẹ̀.
My leg only wait.
Yá mi ní nǹkan tó kù dání. Ìwọ tó bá ti ní eléyìí, àní má yọnu, má lọ ṣe wàhálà. Àwọn tó ń lọ register sí àwọn new member, àwọn PDP tó ṣẹ̀ join wa, àwọn APG tó ṣẹ̀ join wa, àwọn independent tó join wa, àwọn Green Party tó join wa, àwọn tó yí padà, àwọn tó pàrònú rẹ tó join wa, àwọn la fẹ́ tún register káwọn náà lè ní irú eléyìí. Tó o bá wá ti ní eléyìí, eléyìí ò wúlò bíi kó o lọ gba PVC. PVC, PVC ìyẹn ẹ láti lọ gbà tẹ́ bá sùn sí local government ni. Council chairman and women, council chairperson, ìbò wa ló gbé yín débẹ̀ o.
Jù a lè yọ. Ó wù yín kẹ́ bú mi, ìpàkọ́ ò gbọ́ tí kọ̀. Ẹni bá tí káńsù ẹ bá báyẹ̀ SDG ẹni bóyá òun ló pọ̀ jù tí ò ní collection, tó bá wù ẹ́ la lè fi ẹ́ ṣe, tó bá wù wá la lè fi ẹ́ ṣe, a lè yọ ẹ́, a lè suspend ẹ, àwa la yọ ẹ́ síbẹ̀. Iṣẹ́ adẹ̀rún ẹ nìyẹn. Ẹ̀yin party chairman, party executive, ẹbí bá mú àwọn council ló mẹ́yìn náà. Tẹ́ ẹ̀ bá fọwọ́sowọ́pọ̀, tẹ́ ẹ̀ ráyè register àwọn èèyàn, tẹ́ ẹ tó ń lé wọn, tẹ́ ẹ ń jẹ ìjẹkújẹ, tẹ́ ẹ ní káwọn èèyàn má register sẹ́gbẹ́ wa. Tí wọ́n bá register sẹ́gbẹ́ wa, báwo ni gómìnà ṣe máa wọlé? Tí wọ́n bá register sẹ́gbẹ́ wa, báwo la máa ṣe yan president? Báwo la ṣe máa yan àwọn honourable wa tó kù? Báwo la máa ṣe pààrọ̀ àwọn tó ń defect? Tẹ́ ẹ bá jẹ́ register, tẹ́ ẹ lọ kó fọ́ọ̀mù pamọ́, tẹ́ ẹ fẹ́ sọ di ìgbàdo, tẹ́ ẹ ra yín síta, ẹ tẹ́ ń gbowó lọ́wọ́ àwọn candidate àgbọ́ adé yọ yín. Torí kò sí nǹkan tẹ́ wà bẹ́ẹ̀ fún ju tẹgbẹ́ lọ. Iṣẹ́ ẹgbẹ́ dẹ̀ ní kẹ́ register ọ̀pọ̀lọpọ̀ yàn. Bọ́tó bá register tó pọ̀ jù, tẹ́ẹ̀dẹ̀ fún wọn níta dẹ̀ kó ráyè tá a print káàdì wọn tó ní ọmọ ẹgbẹ́ tó ń pọ̀, tí PDP bá gbọ́ nọ́mbà yìí ní wọ́ọ̀dù yẹn àti local government, wọ́n kọ́ sá lọ fún. Ìyẹn tẹ́ ẹ bá ti ṣe yẹn, àá fún ẹ bonus. Local government council tó bá ti register more members, tó dẹ̀ collect more PVC, tó bá wù wá, a lè guarantee ẹ̀ second term. Ẹgbẹ́ wa nìyẹn, iṣẹ́ ẹgbẹ́ ló ṣe. Ẹni bá dẹ̀ fìjà ṣe láàrin ẹ̀yin tí ẹ jẹ́ candidate, tẹ́ fẹ́ contest, aspirant, àní tí ẹ bá lọ fìjà dàrú, ìyẹn a ti bẹ̀rẹ̀ screening yẹn láti local government yẹn, a kàn screen out. Ẹ máa kọ́lẹ̀ o, ẹ máa kọ́lẹ̀ o.
He say he wan give us work o.
Ẹ wá wá lọ nítorí pé o fẹ́ register member, o fẹ́ kí opponent yẹn register member, ó lọ jà bẹ́ẹ̀, ó lọ dàrú, o ti screen ara ẹ̀ out.
He say the highest number He go give them bonus.
Fúnra wa la máa mú candidate yẹn, but tó bá ti tí wọ́n bá ti register ládùúgbò yìí, tẹ̀lé register fully, ta print the membership card, primary ò lè lè nà á lè ní ká lọ́tọ̀ lẹ́yìn ẹni tẹ́ bá fẹ́ ẹ. Ó yẹ yín sẹ̀, ẹ ti ẹ̀jẹ̀ kí n béèrè lọ́wọ́ yín. Àwọn aspirant mélòó ló wà níbí náà? Sọ́pọ̀ àwọn tó fẹ́ jọ honourable, House of Assembly, House of Rep.
Ọ̀dọ̀ Jésù oníkálukú ló máa tẹ̀lé tiẹ̀. Wọ́n gba toll gate. Àwọn aspirant yẹn, ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹ tó bá wò yín kẹ́ ni wọ́n ṣe mi ò lọ́wọ́ ń bẹ̀. Ó wù yín kẹ́ jẹun wọ́n ru. Ẹgbẹ́ apawó lára wọn, àgbà fọ́ọ̀mù aspirant àbí, but primary la máa ṣe. As your leader, ẹ kọ̀ ẹ tọrọ ayé ní tẹ́ bá ní mo mọ Bọ́lá Tinubu o. Ó lọlé aṣíwájú, ó yẹ kúnlẹ̀ ń bẹ̀, ẹ tọrọ ayé ni o. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní lọ fún delegate lówó sí, tá a bá gbé gba direct, owó yín expire nìyẹn o. Ẹni tó bá lóun delegate, delegate nìyẹn o. Delegate lè di delegate mọ́ yín lọ́wọ́ o. Ẹ̀yin tẹ́ ẹ gbé mi wọlé ní nígbà tí mo lọ sí Senate, ṣé bẹ́ẹ̀ tó ní? Ẹ tó Tinubu ṣe. Ìgbà tẹ́ sọ mí di candidate AG, ṣe bẹ́ẹ̀ tó ní? Ẹran ò jẹ́ káàdì yín gbà yẹn. Ẹ kí làwọn ṣe fẹ́ kí tí wọ́n yàtọ̀. Ibi tó bá wù á la máa gbé gbà. Tó báwo ojú mi o, ojú ọ̀rọ̀ olùgbàlà. But ẹ̀yin ẹgbẹ́, ọmọ ẹgbẹ́ yìí, ẹ̀yin ọmọ ẹgbẹ́ APC.
Ẹ súnmọ́ Ṣẹ́gun náà, ẹ súnmọ́ Ṣẹ́gun.
Ẹ̀yin lè máa decide.
Ṣẹ́gun, súnmọ́, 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 súnmọ́.
Ẹni tó máa represent yín. Ẹ̀yin lè máa dìbò. Ẹni tẹ́ bá dẹ̀ mú nìyẹn. Ojúsàájú kan ò sí bẹ́ẹ̀. Ọ̀rẹ́ lóye, bàbá wa ní aṣíwájú ní ló ní báyìí kọ́. Ẹ wá béèrè lọ́wọ́ mi. Ẹ wá béèrè pé ṣé mo sọ bẹ́ẹ̀? Àwọn ọ̀rọ̀ orúkọ mi parọ́ pọ̀. Ọlọ́run ò ní kó bá wọn. Inú wọn ò ní bàjẹ́. Àwọn náà bímọ tó máa di ọmọ ńlá. Àwọn náà dèèyàn ńlá. Torí ẹni tí ò bá lórúkọ, wọn ò lè forúkọ ẹ̀ pamọ́. Ọlọ́run á jẹ́ kí àwọn náà wọ́n jù mí lọ. Mi ò lè bínú sí wọn. Ẹni téèyàn bá ní ló ń lò. Èmi dẹ̀ ní leader ẹgbẹ́. Ẹ bá fi mí parọ́, mi lè bínú. But ẹ̀yin náà wádìí wò.
Dáadáa ni leader wa, ó ṣe wá dáadáa, ó hùwà dáadáa sí wa, leader dáadáa ni leader wa.
Jagaban of Borgu.
Ológun lẹ́tà lọ post office. Mo fẹ́ kọ lẹ́tà sí Buhari, ó lọ post office. Àwọn tá a ti kọ́ Buhari, wọ́n á deliver lẹ́tà ẹ̀. Wọ́n á jókòó sọ́tà. Ẹ má dìbò fún Buhari. Ẹ má gba ti Buhari. Ìgbà tí ẹ á dá sí i. Ẹbí ó ti lò gba ẹ tán.
Ẹ̀ẹ́dún náà ti ẹ̀jẹ̀ sọ. Ẹ ṣe jàre. Ẹ jẹ́ ká sọ. Ẹ́. Oh, God bless you. Ẹ wò wá lẹ́kọ̀ọ́. A lè bínú síra wa lábẹ́ ilé. A lè kùn síra wa. Kò sí, Ọlọ́run nìkan ló ní perfection. Ìgbà tí gbé tẹgbẹ́jọba fún mi, mi ṣe foundation tó jẹ́ ẹ̀jẹ̀ sọ̀rọ̀ wa. Ẹ jẹ́ ẹ mọ̀ pé foundation Ìkẹjà ó yàtọ̀ sí ti Victoria Island. Àwọn ilé gogoro gogoro tẹ wá ní tó ń dán yẹn, ẹ mọ̀ tó wà lábẹ́ ẹ̀ náà.